Filed in court to back up the suit they instituted against the Economic and Financial Crimes Commission and the Independent Corrupt Practices and Other Related Offences Commission. In the suits, he queried the decision of the anti-graft agencies to insist on prosecuting them on corruption charges after they were told to make refunds in lieu of prosecution. The case filed against the Oyo State government by a waste management company on alleged passing off and utilization of a proposal idea on the park management system without credit to the initiator of the idea has been dismissed. The sum of 500,000 naira was awarded as cost of litigation in favor of the government. The Chief Judge of Oyo State, Justice Munta Abimbola, noted that the facts given by the claimants are not satisfactory and reliefs asked were misconceived. The Alaafin of Oyo, Oba Lamidi Adeyemi, has assured Fulani communities in Oyo State of safety, just as he condemns the activities of the Amotekun Corps. The Alaafin spoke while receiving the leadership of the Fulani herdsmen in his palace. The monarch also criticized the mode of operations of Amotekun Corps, saying the Corps need the cooperation of other security agencies to operate effectively. Men of the Anti-Human Trafficking Unit of the Nigerian Security and Civil Defense Corps, Oyo State Command, have rescued a 60-year-old man, an indigene of Ibadan, from mob attack. The old man was rescued from angry mob who allegedly molesting two female minors at Fanowole area of Apete, Ibadan. Meanwhile, the victims alleged that the old man defiled on the account of engaging in spiritual healing for them. State Commandant of the Corps, Iskilu Akinsanya, encouraged citizens not to get involved in jungle justice, but report criminal activities to the NSCDC and other security agencies. The 12-man judicial panel of inquiry set up by your state governor Seyi Makinde to look into petitions of police brutality and victimization in the state will begin public hearing next week. According to a public notice signed by the secretary to the panel, all petitioners and respondents had been served with hearing notices and expected to appear before the panel on the date contained in their respective hearing notices. Meanwhile, the chairman of the Nigerian Communications Commission, Adeolu Akande, has urged Oyo State Governor Seyi Makinde to take immediate and decisive measures to secure lives and property in the state. Akande made the plea Akeredolu of Ondo State. The Ondo State government had given a 7-day ultimatum to illegal occupants of forest reserves in the state to vacate the hideout. Akande noted that the rising crime wave in the state and across the country calls for collective actions from all residents. The chairman of the Oyo State Security Network, codenamed Amotekun, retired Colonel Kunle Togo, says most commercial motorcyclists in the state are spies for kidnappers and bandits who infiltrated the southwest through various porous borders in the country. The Amotekun chief made this known during an interview with journalists at his office in Ibadan, Oyo State. Who were ferried with trailers into Oyo State during the COVID-19 lockdown could not speak any Nigerian language but French. He said the greed of some community leaders led to the high rate of insecurity being challenged by the Amotekun. Togo lamented that Nigerians were not security conscious, adding that unlike the neighboring Benin Republic, the country had no database. With that story, we come to the end of Oyo State News on Pensioners 106.7 FM, Agbarigo, Onireke, Ibadan. For any information, you can contact us on these mobile numbers: 0812 008 270 or 0802 2373 535. Or visitors at Oyo State Pensioners House at Agbarigo, Onireke, Ibadan. You can also download the application Pensioners FM on Google Play Store.
The news editor is Michael Adeyemo. I am Inumidun Afonja Adedeji. Thank you for listening.
Ẹ káàsán o. Arígbámú ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ń dé sétígbọ̀ọ́ yín láti ìkànnì Pensioners 106.7 tó kalẹ̀ ságbàrígò Onírèké nílùú Ìbàdàn. Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ní àṣìgbọ́ ọ̀rọ̀ ní ọ̀rọ̀ tí ó ní ṣe pẹ̀lú bí àwọn kan ṣe ní wọ́n lu ilé aṣòfin ọ̀hún ní jìbìtì ọkọ̀ ìjọba tí wọ́n rà fún àwọn ọmọlé aṣòfin náà. Àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fẹ̀mí ìmoore hàn sí Gómìnà Mákindé lórí nǹkan ìtura kòkòrò àrùn kòrónà tó pín fún wọn. Olùṣirò owó àgbà nígbà kan rí fórílẹ̀-èdè yìí, Jonah Ọ̀túnla, ti dá bílíọ̀nù 6 àti ẹgbẹ̀rún lọ́nà 300 náírà padà sí àpò àsùnwọ̀n ìjọba lọ́nà àti má lè bá fojú rẹ̀ ba ilé-ẹjọ́. Aláàfin ti ìlú Ọ̀yọ́, Ọba Lámìdí Adéyẹmí, ló ti rọ àwọn Fúlàní tó ń gbé ní ìlú Ọ̀yọ́ àti agbègbè rẹ̀ láti fi ọkàn wọn balẹ̀ lórí ètò ààbò wọn pẹ̀lú bí ó ṣe bẹnu àtẹ́ lu ìwà kò tọ́ tí ikọ̀ aláàbò Àmọ̀tẹ́kùn hù. Ẹ̀ka àjọ elétò ààbò tó ń rí sí ìwà ìfiniṣẹ̀rú ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àwọn tó jẹ́ ààbò ara ẹni láàbò ìlú ẹ̀ka ti ìlú Ìbàdàn ti gba bàbá àgbàlagbà ẹni 60 ọdún kan sílẹ̀ lọ́wọ́ àwọn kan tí inú ń bí. Ìgbìmọ̀ ẹlẹ́ni 12 tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ gbé kalẹ̀ láti máa gbọ́ awuyewuye nípa bí àwọn ọlọ́pàá ṣe máa ń ṣe àwọn aráàlú bàtà ṣe ń ṣojú yóò bẹ̀rẹ̀ sí ní gbọ́ láti ẹnu àwọn aráàlú láti ọ̀sẹ̀ tó ń bọ̀ lọ. Alága àjọ tó ń rí sí ètò ìbáraẹnisọ̀rọ̀ lórílẹ̀-èdè yìí, Adéolú Àkàndé, ti rọ Gómìnà Ṣèyí Mákindé láti gbé ìgbésẹ̀ tó nípọn lọ́nà àti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́. Alága ikọ̀ aláàbò Àmọ̀tẹ́kùn nípìnlẹ̀ Ọ̀yọ́, Ajagun-fẹ̀yìntì Kúnlé Tógùn, ti sọ di mímọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń fi alùpùpù ṣiṣẹ́ ṣe ni wọ́n jẹ́ agbódegbà fún àwọn ajínigbé àti àwọn agbébọn tí wọ́n kún ẹkùn ìwọ̀-oòrùn gúúsù orílẹ̀-èdè yìí láti onírúurú ẹnu ààlà tí àwọn ẹni ọ̀hún gbà wọlé. Arígbámú ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ fún tọ̀sán tòní kò ní jù báyìí lọ títí alẹ́ tí àwọn akẹgbẹ́ wa mọ̀ mú ìròyìn àṣálẹ́ wá sí etí ìgbọ́ yín. Michael Adéyẹmọ lólóòtú ìròyìn, Taiwo Ibrahim ló mú wá sí etí ìgbọ́ yín. Ẹ ṣeun tẹ́ ń fẹ́ wa, àánú Ọlọ́run kò ní fi wá sílẹ̀ o.
There is that radio station that cares about the people, looks out for the missing here among us.